Nítorí iná ìjọba tí wọn kò rí lò látogún ọdún sẹ́yìn, àwọn aráàlú fẹ̀hónú hàn ní Kwara. Látàrí báwọn olùgbé agbègbè bíi 29 níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìlọrin, Ìlọrin East, nípínlẹ̀ Kwara ṣe wà nínú òkùnkùn birimùbirimù láti bíi 20 ọdún sẹ́yìn, àwọn èèyàn ọ̀hún ti fẹ̀hónú hàn lọ síléeṣẹ́ tó ń pín iná ká, ìyẹn Ìbàdàn Electricity, tó wà ní agbègbè Challenge nílùú Ìlọrin. Wọ́n ní ọ̀rọ̀ àìríná lò yìí ti sú àwọn. Lówùúrọ̀ kùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 2023 yìí ni àwọn èèyàn náà ya bo agbègbè ọ̀hún, tí wọ́n sì ń pè fún kí wọ́n tètè wá nǹkan ṣe sí iná ọ̀hún, nítorí inú òkùnkùn birimùbirimù ní agbègbè àwọn wà láti bí 20 ọdún sẹ́yìn. Lára àwọn agbègbè tó fẹ̀hónú hàn náà ní Ìbàgùn, Alágbàdo, Fágbà, Ìtaàdú, Lánrẹ̀gádà, Jagun, Amúlé, Adúàgbà, agbègbè Dàda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní kété táwọn olùfẹ̀hónúhàn náà ya bo ọ́fíìsì iléeṣẹ́ tó ń pèsè iná yìí ni wọ́n sáré ti géètì iléeṣẹ́ wọn pa kí wọ́n má bàa ba nǹkan jẹ́ tí wọ́n bá ráàyè wọlé. Ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn náà tó bá oníròyìn wa sọ̀rọ̀, Ismail Dambaruba, sọ pé ìwà ìbìkítà ní iléeṣẹ́ apínnáká ọ̀hún hù pẹ̀lú bí wọ́n ṣe ń béèrè fún mílíọ̀nù 25 náírà, 25 million, kí wọ́n tó lè gbé tiransífọ́mà wọn sórí iná. Èyí ló sì ti mú kí àwọn agbègbè náà wà nínú òkùnkùn dúdú láti ọdún pípẹ́ sẹ́yìn. Saheed Bello Gambari sọ pé inú àwọn ò dùn rárá sí ìwà ìbìkítà tí iléeṣẹ́ apínnáká ọ̀hún hù, tí wọ́n sì kọ̀ láti fún àwọn níná láti bí 20 ọdún sẹ́yìn. Ó rọ àwọn aláṣẹ tọ́rọ̀ kàn kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ àwọn. Gbogbo ìgbìyànjú akọ̀ròyìn wa láti bá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń pínná ká ọ̀hún sọ̀rọ̀ ló já sí pàbó, torí pé kò sẹ́nì kankan nínú wọn lárọ̀ọ́wọ́tó títí tá a fi kúrò níbẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.